Mo kí gbogbo ẹ̀yin mummy mi, ẹ̀yin daddy mi, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ according to the time. A kú ọ̀sẹ̀ tuntun. Ọ̀sẹ̀ yìí, ọ̀sẹ̀ ayọ̀ ló máa jẹ́ fún wa. Ìbànújẹ́, ó kéré ó tóbi, kò ní ṣẹlẹ̀ sí ẹnikẹ́ni nínú wa. A ò ní rí wàhálà lórúkọ Jésù. Èní ní 5 of January. Bí eré bí eré, ó ti ń lọ náà nìyẹn. Now, a tún ló ti bẹ̀rẹ̀ iṣẹ́ ọwọ́ wọn. Ṣe rí wípé Nàìjíríà, a níṣẹ́ tó pọ̀ láti ṣe gan, nítorí bí wọ́n ṣe ń gé àwọn bandit lọ́wọ́, bẹ́ẹ̀ ni wọ́n ń bọ òrùka. Bí wọ́n ṣe ń gé wọn lọ́wọ́, bẹ́ẹ̀ ni wọ́n ń bọ òrùka. Ṣe rí wípé àsìkò tá a wà yìí, ó yẹ kí Gumi kó wá fully sílùú Nàìjíríà, nítorí pé kí ni àwọn people yìí, àwọn náà wọ́n ró, wọ́n ṣe ìkà fún àwọn èèyàn. Ẹ má gbàgbé pé mo dé sọ ọ̀rọ̀ yìí, ẹ̀yin tí bá máa wo program mi dáadáa. Mo ní ṣe rí àwọn people yìí, àwọn bandit yìí, mo ní ohun tó máa ṣe, ó máa kọjá bẹ́ẹ̀ pẹ̀lú nǹkan tó ṣẹlẹ̀ sí wọn yìí. Mo ní kí everybody lọ wà alert. Mo ní kí everybody lọ wà alert because àwọn people yìí, wọ́n máa ṣògo. Náà wọ́n ti kidnap ọ̀gá ọlọ́pàá. Náà wọ́n ìṣètò pa àwọn another, oh my God, àwọn another set of people. Ẹ wá wo àrà tó fi àwọn Nàìjíríà sójà dá. Àwọn fídíò wọn yóò ṣe máa post, but èmi á máa fi ẹnu sọ etí bá lè fi ẹnu sọ fún ẹ̀yin èèyàn kẹ́ lè mọ ohun tó ń ṣẹlẹ̀, kí everybody wá ká má sùn. Kò síbi táwọn people yóò ti lè ṣòro. Màá play fídíò ọlọ́pàá tí wọ́n ṣẹ̀ṣẹ̀ kidnap, màá play fídíò ẹ̀ fún wa. Ṣùgbọ́n kí n tó wá play fídíò yẹn, ẹ jẹ́ kọ́kọ́ fi ẹnu ṣàlàyé àwọn tí ò ṣe post lọ́wọ́lọ́wọ́ bí mo ṣe bá yín sọ̀rọ̀ yìí. Tẹ́ bá gbọ́ wípé, ah, ọ̀fọ̀ ṣe àwọn èèyàn ní Nàìjíríà báyìí. Oh no, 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 no! Ẹ̀mí sọnù ní àná Sunday. Fídíò wà o, kò ṣe post. Òkú ti pọ̀ jù. Ìjọ wọlé mo ṣiṣẹ́ program kan tí mo sọ wípé àwọn people yìí tún ti lọ pa àwọn another over 40 èrò, which I have the video. Tí n bá ní mi ní sọ pé mo ní, but kò ṣe post. Wọ́n lọ pa more than 40 people, kò tí ju bí 4 days lọ, and before that 4 days, wọ́n lọ pa òbítíbitì èrò àwọn kan náà. Nísìnyí báyìí sí, ẹ wá wo àwọn Nàìjíríà sójà, ẹ̀yin èèyàn, àwọn Nàìjíríà sójà, àwọn tó ti kú ti kú, àwọn tó ti da aláàbò ara, tó jẹ́ wípé àwọn tó kù, wọ́n dẹ̀ ń ṣe fídíò wọn báyìí. Ẹ̀rù Ọlọ́run bà mí pé kí ló dé? Àwọn wèrè tí Gumi support nìyẹn. Mo lérò pé nísìn báyìí, ó yẹ kí petition ti máa pe petition ránṣẹ́ lórí ọ̀rọ̀ Sheikh Gumi. Ó yẹ kí àwọn èèyàn ti máa kọ petition left, right, gbogbo ibi tó bá yẹ káwọn èèyàn máa kọ petition sí, kí wọ́n bẹ̀rẹ̀ sí ní máa kọ petition yẹn lọ́tún lọ́sì lórí ọ̀rọ̀ Gumi. Ó yẹ kí petition ti máa lọ rẹ́kẹrẹ́kẹ́ so that Gumi fúnra rẹ̀ á lè mọ̀ wípé wọn ò mú ní ṣeréṣeré. Àwọn tó jẹ́ titi ẹ̀ náà tí wọ́n fi Gumi bojú, tó jẹ́ pé Gumi ló máa ń ṣàyà gbàgbà, tó máa ń gbójú síta, tí àwọn tó kù sá pamọ́ sí kọ́nà, wọ́n lè mọ̀ pọ́rọ̀ tó wà lẹ̀ kì í ṣe ṣeréṣeré. Wọ́n lè mọ̀ pé kò bá eré dé àtọ́, bó ti wù kó mọ, kò bá eré dé, so that àwọn tó bá máa kí àwọn people yìí nílọ̀, wọ́n lè kí wọ́n nílọ̀ pé ẹ wá, ọ̀rọ̀ yìí kọjá bá ṣe rò ó, ẹ má try ẹ̀. Ṣé mọ̀ pé bí wọ́n ṣe ṣe nìyẹn nígbà tí Gumi lòun ẹ̀, tí Donald Trump lòun bọ̀? Kí làwọn people yìí ṣe? Wọ́n mú fídíò Donald Trump, wọ́n ẹ̀ picture ẹ̀, wọ́n gbẹ́ lére, wọ́n dáná sun, wọ́n jáde, wọ́n ṣe protest, which I have the video also. Fídíò yẹn wà lọ́wọ́ mi, wọ́n mú kánjú lọ post office láàárọ̀ yìí. Mi bá máa ṣó gbogbo ẹ̀ fún wa lẹ́sẹsẹ. Mo ní fídíò yẹn náà lọ́wọ́, kó má dẹ̀ dàbí pé ẹ̀ irọ́ ni jàre Lady K ò ní. Ẹ jẹ́ kí nǹkan fún wọn wá fírí, kí nǹkan ṣe, kí ni mo pè, kí nǹkan fún wọn wá fírí, kẹ́ lè mọ̀ wípé mo ní lọ́wọ́. Tí wọ́n bẹ̀rẹ̀ sí ní gbé Gumi ẹ̀ Donald Trump, òun ni. This is the video here. Òun nìyí. Ṣẹ́tìrì, ṣẹ́tìrì, ṣẹ́tìrì? Donald Trump nìyẹn o. Òun ni wọ́n gbé èyí ẹ̀dá nìyẹn o, with Nigerian flag. Kẹ́ lè mọ̀ pé mo ní lọ́wọ́. Tí n bá ní nǹkan, mi ní sọ fún yín wípé mo ní lọ́wọ́, but time Mi fẹ́ kí fídíò yìí gùn jù. Tí àwọn Nàìjíríà sójà náà tí mo dẹ̀ ń sọ fún yín wípé wọ́n ti pa wọ́n nípakúpa, àwọn èèyàn gọ́sẹ̀ ti gbé kinní kiri. Nǹkan tí kò fi dá nìyẹn. Tí àwọn tí wọ́n tún ṣẹ̀ṣẹ̀ lọ pa burúkú burúkú, òun náà ni mo ti rí téèyàn kan náà tuntun ti post nísìn now. Tí àwọn Nàìjíríà sójà tí mo sọ fún yín wípé wọ́n pa wọ́n nípakúpa, àwọn lẹ́wọ̀ yìí o. Ṣẹ́tìrí àwọn Nàìjíríà sójà òun lélẹ̀, mo ní ìyẹn náà lọ́wọ́. Kó má dàbí pé ẹnu ní Lady K kọ́ wa lò, kò ní nǹkan kan lọ́wọ́. Òun nìyí, ṣẹ́tìrí báyìí? Àwọn Nàìjíríà sójà lẹ́yìn tí wọ́n ti pa sínú inú Sambisa Forest, inú forest bí desert dẹ̀ la máa pè, with their armor tank, pẹ̀lú armor tank wẹ́ wò kú àwọn Nàìjíríà sójà nílẹ̀ẹ́lẹ̀. Àwọn mi ò tí kú o. Nínú fídíò tí mo ń play fún yìí, ah, kábíyèsí Elédùmarè, ẹ wò kú àwọn ọkọ lọ́kọ, òkú àwọn ọkọ lọ́kọ láwọn tí wọ́n wá àti jẹ àti mu ló jẹ́ kí wọ́n join ní Nigerian force. Ẹlòmíì kàn fi pé kò sọ́nà kankan ló fi join iṣẹ́ yẹn. Nísìnyí wọ́n ti lọ sí báyìí. Ṣé Nàìjíríà lè ṣe ọkọ fún àwọn ìyàwó wọn? Ṣé Nàìjíríà lè ṣe bàbá fún àwọn ọmọ wọn? Àbí kìí ṣe Nàìjíríà my country yẹn? Àbí kìí ṣe Nàìjíríà my country yẹn? Ẹ̀yin èèyàn wá, ṣé kìí ṣe Nàìjíríà my country? Ẹ wò wọ́n. Tẹ́ bá wo fídíò tí mo fi hàn yìí, kábíyèsí Elédùmarè, aláwọn mi ò tí ì kú tán nínú fídíò yìí. Àwọn mi ò tí ì kú tán, àwọn Nigerian soldier, because wọ́n lè máa parọ́ fún yín pé they are not Nigerian soldier o, they don't kill Nigerian soldier. Èmi sọ fún yín pé this is Nigerian soldier. Àwọn tó kù wọn ni wọ́n dúró tì wọ́n yìí. Àwọn Nigerian soldier, àwọn tó kù wọ́n dúró tí wọ́n báyìí, táwọn yẹn ń pariwo iná nílá. Ẹ̀jẹ̀ fún volume kẹgbọ́n. Ṣé tí wọn àwọn tí wọ́n ti kú tán lẹ́yìn tó ń gbé jókòó yẹn o? Ṣé tí rí wọn? Ṣé tí rí wọn? Àwọn Nigerian soldier, mi ní fi wọn wájú bẹ́ẹ̀ lọ because of time. Àwọn Nigerian soldier, àwọn tó kù wọn wá ń pariwo iná nílá wà lílẹ̀ nílò him, iná lílá ìwà iná nílò him. Àbọ̀lẹ̀ ṣe ń sọ yìí, mùsùlùmí kí má bèdè jẹ́ fẹ́lẹ́dè nínú Nàìjíríà. Ṣebí tó bá tiẹ̀ ṣe nǹkan fúnyàn, èèyàn á tọwọ́ ọmọ ẹ̀ bá ṣọ. Àwọn ilé ìmúra kókókókó pa àwọn màmá gbẹ̀san lọ ni. Fídíò tàwọn tó tún wá pa nípakúpa tí ò tún ṣe Nàìjíríà sójà tó tún ṣẹ̀ṣẹ̀ pa, fídíò yẹn náà wà lọ́wọ́ mi bí báyìí. Fídíò yẹn wà lọ́wọ́ mi bí báyìí. Ṣé gbogbo kíní bàbá Tinubu máa láwọn òrí ni? Àwọn kan wá dúró wípé gbogbo Nàìjíríà sì fẹ́ràn bàbá Tinubu. Ẹjọ́, tó bá jẹ́ pé tòótọ́ gbogbo Nàìjíríà fẹ́ràn bàbá Tinubu, ẹ bá kọ sí comment section. Tó bá jẹ́ tòótọ́ Nigerians wọ́n fẹ́ràn President Bola Ahmed Tinubu, ẹ bá mi kọ sí comment section. Pẹ̀lú nǹkan tó ṣẹlẹ̀ sáwọn èèyàn ní Nàìjíríà yìí, ẹ wo ẹnu lẹ̀, ẹ wo ẹnu ọkọ, ẹ wo ọjọ́ ayé lóde, ẹ wo àwọn ẹni ẹlẹ́ni, àwọn tó rí 2026, wọ́n ti rò pé báyìí wọ́n ti pé àwọn tó fi ìdùnnú àti ayọ̀ tí wọ́n fi wọ 2026 wípé, ah, Olúwa ò ṣe, àwọn la 2025 já. Wọ́n ti ń kú lọ báyìí Nàìjíríà sí yìí o, wọ́n ti ń kú lọ o. Ṣe rí wípé a gbọ́dọ̀ sọ̀rọ̀ sókè, ká pe Donald Trump kó máa bọ̀ gidi. Wọ́n ní tó ń fún wọn yẹn làwọn náà ṣe ń fáwọn èèyàn náà kọ́ bọ́dì. Wọ́n ti sọ di wípé ẹ jẹ́ ká cascos. Àwa ò fẹ́ kọ́ cascos ní Nàìjíríà. Kí Donald Trump jọ, gbogbo ọ̀nà tó bá lè gbà, ẹ bá mi ṣí ẹ̀ ṣó yẹn. Yìí tẹ́ wà l'Amẹ́ríkà, even ẹ̀yin tẹ́ wà ní another country, tẹ́ bá ní access láti máa send the mail sí America, because he is our saviour for now, he is our saviour for now. Ẹ̀yin tẹ́ bá mọ gbogbo ọ̀nà tẹ́ bá lè gbà láti send the mail, please do it, do it. The more tí Donald Trump bá pa lára wọn, àwọn náà máa pa àwọn innocent people. Àwọn sójà tó ṣẹ̀ṣẹ̀ pa ìsìn, they are all innocent people. Tí ẹ bá rí fídíò tí mo sọ pé wọ́n tún ṣẹ̀ṣẹ̀ lọ pa àwọn èèyàn yìí, ẹ̀rù Ọlọ́run á bà yín. Àwọn èèyàn tí post ẹ̀ kiri lórí Facebook, even àwọn tí wọ́n tiẹ̀ bá wa jìjà pé kí Nàìjíríà pín, tó jẹ́ pé wọ́n stand for one Nigeria, they were not happy. Gbogbo wọn ni wọ́n ti ń post àwọn fídíò yìí pé kí lè ṣe nǹkan tó ń ṣẹlẹ̀ ní. Meanwhile, tó bá jẹ́ pé gbà táwọn apariwo gbà yẹn, aré lára wọn tó sọ fún wa pé gbẹ́nu sọ́jà rẹ, Nàìjíríà go better. Ó wá ṣe ní láàánú pé púpọ̀ náà àwọn tó sọ pé Nàìjíríà máa da, ká gbẹnu sọ̀hún, kí ni yóò kàn wọ́n? Ká ló kàn wọ́n ni wọ́n lè máa jẹ kábàámọ̀ yẹn títí ayérayé wípé àwọn vow fún wọn Nàìjíríà. Wọ́n lè.
Jẹ kábàámọ̀ títí ayé àìlópin wípé àwọn dìbò fún wọn Nàìjíríà náà. Ẹ wọ àwọn innocent people, àwọn tó tún fara wọn sílẹ̀ láti jà fún orílẹ̀-èdè wọn. Ẹ wọ́n bọ́ ṣe pa wọ́n sínú yọ̀gbẹ́ ilẹ̀, wọ́n pa wọ́n rẹ́kẹ́rẹ́kẹ́. Ṣẹ́gun bóyá Gumi ó máa stop àti máa fáwọn bandit lọ́wọ́ ni. Ohun tó mú Gumi, tí Gumi lè mọ̀ wípé orúkọ òun wà nínú list, tó dẹ̀ bọ́ síta, tó wá sọ, tó dẹ̀ tún sọ bó ṣe mọ̀ wípé àti ọ́fíìsì l'Àbújá ni wọ́n ti pe òun. Ẹ lọ sí Facebook yẹn náà, trend now. I have the video here tí Gumi fún ara ẹ̀ fífẹ́nu ara ẹ̀ sọ wípé àti ọ́fíìsì l'Àbújá ni wọ́n ti pe òun, wípé orúkọ òun wà nínú ìwé àwọn tí Donald Trump fẹ́ wá bọ́ǹbù lé wọn next, pé orúkọ òun wà bẹ́ẹ̀. Ṣé àwọn tó ń fún Gumi ní information yẹn, wọn ò tún wá ní máa fún ní information àwọn sójà tó ń lọ aláti kẹran mẹ́wàá? Jẹ́ kó ní kálukú lọ́ lù ẹ̀, kó ní kálukú lọ́ lù ẹ̀. Tó ní kálukú ò bá lọ nílùú ẹ̀, àwọn people máa continue àti máa gbàbọ̀dè fún wa nínú Nàìjíríà yẹn, àfi tó bá dúró dúró títí wọn sọ́tọ̀, because kò lè jẹ́ ọmọ Yorùbá ló máa fínúfíndọ̀ ló máa fún Gumi ní information tó fẹ́ ṣẹlẹ̀. Kò possible, ah ah, kò possible, kò possible kó ọmọ Yorùbá wò sùsù kó dẹ̀ máa fún Gumi ní information pé ó yá, nǹkan báyìí ni wọ́n fẹ́ ṣe, this is their next move, ibi báyìí ni wọ́n lọ. Àwọn tó ṣe jubilate wípé àwọn ti gba Sambisa Forest, ṣé báwo ni wọ́n ti pa half of them yìí? Ọmọ Nàìjíríà, ẹ jẹ́ ká wo ọ̀gá ọlọ́pàá tó kidnap. Ẹja gbọ́rọ̀ látẹnu ẹ̀. Ẹ bá mi ṣí ètò. Quick one ni mo wá ṣe because this is àárọ̀ Monday, ọjọ́ Ajé. Ní agbára Ọlọ́run, gbogbo alamara jẹjẹ. Ẹ wo kaftan tí mo wọ̀. This one is kaftan tó dẹ̀ ní gèlè tó fine. Ẹyọkọ ẹ̀ tó ṣẹ́kù lélẹ̀, ẹni tó bá ní ìdí ẹ̀, first come first serve ni. Lady K, bá mi keep ẹ jẹ́, má bínú, ọdún tuntun la wà. Mi ní keep ẹ o, mi ní keep ẹ o, mi ní keep ẹ. Wé tí mo wọ̀ ní ìdánwò bíbá yìí sí, tẹ́ bá gbọ́ pé ó ti lọ. Mo mọ iye àwọn tó ní Lady K bá mi keep ẹ, Lady K bá mi keep ẹ. Ẹni tó kọ́kọ́ sanwó mo tà fún o. Ìtí mo wọ̀ ní some days ago tí mo ní ẹ wò pẹ̀lú fìlà orí mi, kẹ́ ló kíní kan sí like purple báyìí, ó ní purple lára. Ó ti lọ, ó ti lọ. Mo kàn lè máa fi fídíò yẹn edit bí program ní aṣọ yẹn ti lọ, because èmi máa ń lo fídíò kan tí bá ṣe irú eléyìí sí, máa fi edit ọ̀pọ̀lọpọ̀ fídíò mi tí màá ní time àti ṣe program. Màá kàn gbé fídíò èèyàn, màá jù sí, màá fi edit ẹ̀. So ẹni tó bá like eléyìí, ó dẹ̀ ní gèlè, gèlè ẹ̀ wà, ó tóbi, very fine kaftan, very beautiful, àdìrẹ tó gbà skinny. Ẹ wo ṣẹ́ ẹ, ẹ wo ṣẹ́ ẹ. So mo dẹ̀ tún ní fìlà irú eléyìí náà tẹ́ lè fi lò ó. Mo ní fìlà tẹ́ lè fi lò ó, àwọn colour tó wà lára ẹ̀ yìí tó máa ṣe kíni, tó máa dúró. Tẹ́ bá like bí mo ṣe lò mọ́ra wọn yìí, ẹ ti rí ìpolówó ọjà ní aṣọ tèmi wà nísàlẹ̀. This is my cloth. Aṣọ mẹ́rin lẹ̀ ń wò lára mi ní ọmọ ọlọ́mọ. Èmi kò gbókògbó, kò gbókògbó Yorùbá Limited. So now, ẹ jẹ́ ká gbọ́rọ̀ látẹnu ọ̀gá ọlọ́pàá. Ẹ má bínú pé tí má ṣe program lọ́mọ polówó ọjà, ẹ má bínú. Iṣẹ́ ajé ó ṣe pàtàkì, ó ṣe kókó. Kò ṣeré Moscow, kò ṣeré ìlú èbó. Èyí sì lọ́jọ́ Ajé, kájé fi lé gbogbo wa ṣe ibùgbé. Ẹ̀yin mummy mi, ẹ wá patronize mi, ẹ wá bá mi ra ohun tí mò ń ta, ìṣàánú mi o. Oṣù ṣẹ́ parí ni yín san bills o. Now, ẹ jẹ́ á gbọ́ ọ̀rọ̀ látẹnu àwọn ọ̀gá ọlọ́pàá tó kidnap ẹ. Ó wá kó báwọn ọlọ́pàá ẹgbẹ́ ṣe, báwọn ọlọ́pàá yìí náà ni wọ́n ń protect Gumi, àbáwọn ọlọ́pàá lọ́kọ́ sẹ́yìn fún Gumi tó dáàbò bo Gumi. Ẹ jẹ́ á gbọ́rọ̀.
والصلاة والسلام على سيدنا ونبينا محمد صلى الله عليه وسلم وآله وأصحابه ومن تبعه بإحسان إلى يوم الدين. Sunana Kabiru Bello Adamu, ɗan sanda da ke aiki a Police Academy Wudil. A jiya da rana na tsinkayi kaina ina kan hanyar Ina kan hanyar tafiya zuwa Kebbi.
Ẹ bọ́ ṣe lọ ọ̀gá ọlọ́pàá.
Non non ngal wani mi yi'ata mo iyaka bindigaji ɗin tamu.
Domin sada zumunci da 'yan uwana da na baro wajen aiki da su shekarun baya.
Ka faɗa, ka faɗi ƙure su jiya.
Domin sada zumunci akan 'yan uwana da na baro aiki gare su. Na gamu da ibtila'i akan hanya. Na gamu da 'yan bindigar daji wanda a halin yanzu muna hannunsu. Muna roƙon Allah Subhanahu wa Ta'ala ya ba mu ikon daidaita tsakaninmu da su. Ba mutanen da mun zauna da su ba su da ikon, ba su da niyyar cutarwa a gare mu. Sun ba mu shawarwari ma mu kanmu 'yan Najeriya ne mun san
Ọ̀gá ọlọ́pàá lẹ́wọ́ yẹn o.
Ọ̀gá ọlọ́pàá lẹ́wọ́ yẹn o.
Hakuri akan su duba mana, su duba Allah, su tausaya mana.
Ẹ bó ṣe gbébọn sí lórí.
Yan uwa, wani abu ya zo ƙarshe, su daidaita da yan uwanku. Na gode, Allah ya saka da alheri, Allah ya ƙara zumunci.
Kai uban me za ka ce?
Ni ma bayani zan yi?
Ba ka bayani to don uban.
A'a, to, salamu alaikum. Yan uwa, Ni ne
Ẹ̀rí. Ìyẹn ò tí mọ̀ lọ́rọ̀, ó sì fẹ́ yín.
Kano Tofa Local Government. Saboda haka, dan Allah yan uwa da abokan arzika, a taimaka mana akan halin da muke ciki.
Ṣe bó rẹ́yìn sí?
Mana halin da muke
Ẹ̀wẹ̀ tó ṣì rẹ́yìn sí pé èdè kan náà lájọ sọ, ẹ bá ṣe fọ́gi mọ́ wèrè. Ṣé wo bẹ́ẹ̀ ṣeré dẹ́ wo wọn?
Allah ya taimake ku. Kuma mutanen nan har zaman lafiya da su sun
Ó rẹ́rìn, ó fẹ́ yín. Yé! Ṣe ló rẹ̀ pẹ́ra mi ni igi yẹn ti dún?
Mun yi tafiya, sun taimake mu.
Ni ne Ɗanladi, wanda aka fi sani da Musa Rabi'u Tofa, a ƙaramar hukumar Tofa da Kano. Mun to daga sabuwar tashar Rijiyar Zaki zuwa birnin Kebbi. To akan hanyar mu ta zuwa birnin Kebbi, Allah ya gama mu da mun gamu da ibtila'i na 'yan fashin daji. To, tsakani da Allah, mun a yadda muke dai mu gaskiya suna kyautata mana kuma suna sauƙaƙa mana.
Yé! Ẹ bó ṣe fọ́ bọ̀mọ́ lórí.
Afuwa.
A yi haƙuri.
Afuwa, afuwa, afuwa dan Allah, afuwa, afuwa dan girman Allah, afuwa. Wayo Allah, wayo Allah, wayo Allah, afuwa dan Allah, dan girman Allah, afuwa.
Dan Allah taimaka. Wayo Allah na. Dan Allah taimaka mana.
Wayo Allah, 'yan uwa muna nema a taimake mu dan girman Allah, a taimake mu, a taimake mu dan girman Allah, a taimaka mana.
Kana cewa kana cikin sauƙi, haka yanzu kana cikin sauƙi. Kuri idanu.
Taimaka mana.
To shi kenan, bari a gaya masu.
Kuna cikin sauƙi yanzu.
An cire abin. An cire abin.
Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ wo bó ṣe fọ́ igi, bó ṣe fọ́ mọ́ wọn, bó ṣe fọ́ ìdí ìbọn mọ́ wọn, ẹ wo bó ṣe fọ́ ẹnu ìbọn mọ́ wọn, AK-47 irin burúkú. Ẹ wo bó ṣe ń lù wọ́n, ẹ wo nǹkan tó ń ṣe fún àwọn elédè bíi titi wọn, ọmọ ìyá wọn nínú ẹ̀sìn Islam. Wọ́n jọ ń ṣe Allah Akbar, Allah Akbar, Allah Akbar. Wọ́n jọ ń kírun fún aṣíwájú Muhammadu sallallahu alaihi wa sallam. Àbáṣíwájú ẹ̀dá kọ́lẹ́ máa ń pe aṣíwájú ẹ̀dá Muhammadu sallallahu alaihi wa sallam. Ẹ̀yin mùsùlùmí, ẹ má bínú o. Wọ́n jọ ń ṣe Allahu Akbar ni o, wọ́n jọ ń ké wákàtí 5 ni o, wọ́n jọ ń sọ èdè kan náà ni o. Ẹ wo ohun tí wọ́n ń ṣe fún àwọn ọlọ́pàá. And àwọn ọlọ́pàá yìí náà ní Nàìjíríà ni wọ́n tún wá approve kó máa ṣọ́ Gumi. Gumi sì ó ń sá kiri. Bóyá wọ́n tẹ̀ tí máa withdraw àwọn private security lẹ́yìn ẹ̀sà, I don't know, but mo ṣáàṣì ní fídíò tó jẹ́ pé àwọn ló dúró sẹ́yìn gbágbágbá báyìí, kì í ṣe ẹyọ kan, kì í ṣe méjì, tó jẹ́ pé wọ́n jọ wọlé, wọ́n jọ ń jáde ni. Ẹ̀yin ìyá mi, ibo là ń lọ lórílẹ̀‐èdè location 9? Ṣé ìlú nìyẹn? Ṣé ìlú nìyẹn? Àwọn people yóò lójú àánú. Ṣé àsìkò yìí kò yẹ kó tọwọ́ mọ́ wọn báṣọ? Ṣé yẹ kó tún máa kidnap lásìkò táwa yìí? Ìbéèrè ni o. Ibi tẹ́ máa ti mọ̀ pé ẹranko játijàti òun làwọn people yẹn nìyẹn. Ibi tẹ́ máa ti mọ̀ pé ẹranko játijàti rédèrèdè làwọn people yẹn, wọ́n ń ṣe èèyàn àfi kó palẹ̀ mọ́ wọn tó kúrò ní Nàìjíríà. Tó bá kó ẹyọ kan sínú Nàìjíríà, owó ló wà ní Nàìjíríà yẹn, àgékù ejò ni, ó máa máa ṣòro ni. Ẹ̀mí ò jọ wọ́n lójú. Ó kàn wá yà mí lẹ́nu pé àwọn kan lè máa bọ́ta nu wọn kọ́ máa bẹ̀bẹ̀ pé kí ló dé sí Donald Trump ń pa àwọn bọ̀tẹ̀ yẹn ń pa àwọn èèyàn. Nísì tó bá kàn sí tí wọn ò tètè lọ gbowó fún wọn sì ṣe mọ̀ pé àwọn ọlọ́pàá mẹ́tẹ̀ẹ̀ta yìí wọ́n safe, wọ́n máa finish wọn àtọ̀gá àtàwọn ọmọọṣẹ́, bóyá àwọn escort. Ọ̀rọ̀ burúkú ni mo fi rẹ́rìn láàárọ̀ kùtùkùtù Monday. Ẹ jọ̀ọ́, ẹ wá ra aṣọ, ẹ jẹ́ ọ̀rá bọ́lẹ̀ ń bẹ̀, ẹ jẹ́ ọ̀rá dèmọ́ bìbẹ̀ yẹn. Ẹ wá ra aṣọ, ẹ wá ra ohun tí mò ń tà. Gbogbo ẹ̀yin mummy mi, ẹ̀yin daddy mi, ẹ jọ̀ọ́, ẹ patronize Lady K Ìfẹ́ Olúwa Show. Ohun tí mò ń tà, ẹ wá bá mi rà. Á máa bọ́ lóko ẹrú, a máa bọ́ nínú ìyà Nàìjíríà. Bẹ́ẹ̀ ni, a máa bọ́. Ẹ wá ra ohun tá à ń tà. Anything tẹ́ bá ti fẹ́ rà, ẹ máa bọ̀ wá sí Lady K African Store. Anything tẹ́ bá fẹ́, anything tẹ́ bá ti fẹ́ rà, ẹ máa bọ̀ wá sí Lady K African Store.
Anything, anything, just come to Lady K African Store. Ṣé oúnjẹ lẹ fẹ́ rà ní? Ṣaṣọ ni? Ṣé díjà ni? Ṣé iṣu ni? Anything, anything, àgbo jẹ̀dí, àgbo diabetes. Ẹ má bínú, mò ń ṣí ṣọ́ọ̀bù ni. Mo ṣe wọ ṣọ́ọ̀bù láàárọ̀, mi tí ì ká gbogbo curtain sókè tí mo fi sáré ṣe program because mo fẹ́ tètè lọ send àwọn ọjà. Mo jáde lọ padà gan nísìnyí báyìí. Yeah. Jẹ́ nǹkan mọ́lẹ̀ kọ́ lè mọ̀ pé mo ti open. Yeah. Kò ṣe dúró wò, kò ṣeré Moscow. So ẹ wá ra ohun tí mò ń ta, wá bá mi rajà. Ẹ gbogbo lòwò lọ́mọ iṣẹ́ ajé olóṣọmọlù sí bí òkò. So ẹ wá ra ohun tí mò ń ta yìí, mummy mi. Ẹ wo kaftan yìí, ó ní two side pocket, pocket ẹ dẹ̀ gbìwọ́nú dáadáa. Aṣọ ìgbó tútù bó ṣe wà yìí, ló lè mọ̀ pé aṣọ mẹ́rin mo wọ̀ báyìí. Aṣọ mẹ́rin tó gbáṣkì tókè yìí ló ṣe kẹrin, ṣòkòtò méjì òun ni mo wọ̀. So tí bá fẹ́ jáde lọ báyìí sìn, pẹ̀lú bó tútù ṣe ń mú burúkú burúkú tí snow kún everywhere yìí, go on sun ni mò ń lọ nìyẹn, because mo ti dira already. Wọ́n kàn máa wo ni pé, ah, nínú òtútù yìí lélẹ̀ wọ́n kàn báyìí. Wọ́n ní mọ̀ pé mo ti dì kúkú dì kàkà. Àwọn apá aṣọ mi ni mò ń fà sísàlẹ̀ tẹ́ rí ẹ̀hún ni mò ń fa apá aṣọ mi sísàlẹ̀ níṣẹ́ tí rí ìtò wà nísàlẹ̀ pátápátá, ìyẹn nìkan ni short sleeve. Long sleeve mẹ́ta ni ó dà báyìí. So ẹ wá bá mi ra aṣọ, ẹ wá bá mi ra ohun tí mò ń tà. Mo lè ṣe báyìí jáde lọ́sìn nínú snow burúkú yìí, akọ́ra kọ́wọ́ mi sápò ni. Wọn ò ní mọ̀ pé mo ti dira. Àwọn èèyàn tún máa wò pé àwọn ìpele ti lo ọṣẹ òtútù tí ó tútù òfin ní mu. So bó ṣe jẹ́ nìyẹn. Ẹ wá ra tàǹtà. Ẹ ṣé gan, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ire o.